Ọmọ yìí àsìkò kan ní tí gbogbo wa náà ti lò rí. Bó tiẹ̀ jẹ́ pé nígbà tí wa wọn ní tètè rà fún wa èdè tó wọ́n ní ìsìn bóyá bí ọmọ láti di tàbí bí ìṣàkóso ni wọ́n lè máa lẹ́sẹ̀ torí nípa ajá ti kú. Làwọn náà wà máa rìn lọ sí bí wọ́n máa kọrin tẹ̀lé alẹ́ yìí. Àwa náà ti lò gbàgbá nu. Àwọn àti pé nínú láyé yẹn ibi apá tí lóde òní nínú wípé à ń gbé akẹ́kọ̀ọ́ mọ́tò ìgbà wípé ìgbà ayé ni àtúnra ìbọn fọ́mà. Gbogbo wa náà là ń rà á ní kíní kan tọ́ ìmọ̀ kò tẹ́ tí ì rà àfa ń rà ẹtí ọ̀pá nìkan náà ń rà bọ́ fọ́mọ rẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ kí là ń pè é eré náà ni. Ìbáta bá rí kan tí wọ́n bá yí kiri sókè gangan lé tó bá rí gbogbo wọn ọgbà eré ni kò dẹ̀ sẹ́ tí ì rà bọ́ fọ́mọ rẹ̀. Eléyìí tí ọmọ bá wà lásìkò yìí tá a bá ní kọ́mọ náà lè dìde kò lè rà tàbí ò lè ṣe kankan á máa sáré káàkiri á gbé lọ lọ dọ́kítọ̀. Àwa tá a bá tó wọ ọ̀dọ̀ dọ́kítọ̀ á gbé lọ sọ́dọ̀ àwọn oníwòsàn ìbílẹ̀ wọ́n fi lóríṣiríṣi ọṣẹ kọ́lọ́ńtọ́mọ náà lè tètè dìde lẹ̀ oríṣiríṣi nǹkan lẹ́ẹ̀ máa lò tọ́mọ ló fi dìde. Tọ́mọ ẹ bá ti dìde yóò tún ti bọ́ sí ìgbésí ayé mìíràn. Ìgbésí ayé tó bọ́ sí náà ní ìgbésí ayé láhàwùn, ìgbésí ayé ká máa ṣàwàdà. Ìyẹn ni yóò bá gbogbo wa dàgbà tó ṣe wípé nígbà tá a bá wà lásìkò yìí, ìdí ọmọ wà ó náà ní ká máa lọ sí amusement park. Ìdí ọmọ wà ní ká máa lọ sí ìṣe. Ìdí ọmọ wà náà ní ká máa lọ wo fíìmù, ká máa lọ oríṣiríṣi nǹkan, tàbí ká lọ máa wo dírámà kan, tàbí ká tiẹ̀ máa wo nǹkan tó máa pa wá lẹ́rìn-ín. Pàápàá jùlọ àwọn tá a tiẹ̀ ló wà sí àwọn nǹkan ńlá yìí, gbogbo wa náà láti tẹlifíṣàn lé. Àwọn ọmọ wo tẹ́lì àtìmọ̀gbà bàbá tàbí òṣèré láyé ìjọ nígbà wọn wà jáde tá wà kékeré tẹlifíṣàn ọ̀pọ̀ ńgbà náà. A lè rìnrìn máìlì kan láti lọ wẹrẹ. Bákan náà lára láhàwù iná ní ká máa wo bọ́ọ̀lù. Gbogbo wa ní ìsìn ìjábá ní Nàìjíríà àti ìlú kan fẹ́ gbá bọ́ọ̀lù. Gbogbo wa láwọn sáré pa fẹ́ lọ wò ó. Ilé ayé àsìkò kan nìyẹn ní ìgbésí ayé ẹ̀dá. Àwọn tó sì yẹ ká máa bá ń díẹ̀ ọgbọ́dọ̀ orí tiwọn. Gbogbo wa náà láti lo ìgbà yẹn kọjá. Ìgbà kẹta iná ní dínà. Ìgbà tó ti ń bá wàá máa ronú wípé á kékeré mi náà máa ra aṣọ tó dáa sọ́run ara mi. Kékeré mi náà máa jáde níjáde ọmọkùnrin, yé máa jáde níjáde ọmọlúwàbí, yé kí n máa jáde níjáde ọmọbìnrin tó dáa tó ní wà. Ìwọ náà wàá máa ṣe ẹ̀ṣọ́. Àsìkò yẹn obìnrin tó ṣe wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìmúra rẹ̀ ọ̀dá ọwọ́ ajẹ́ tí ń lo oríṣiríṣi nǹkan bí ti ń lo fíìmù tọ̀tún bẹ́ẹ̀ ni wọ́n máa lo fíìmù tìǹkì bẹ́ẹ̀ náà ló tún máa lo oríṣiríṣi àwọn nǹkan ẹ̀ṣọ́ sára rẹ̀. Ìwọ tó ti jọ́kùnrin náà tó ṣe wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ níka rẹ̀ kú sálẹ̀ ni ọwọ́ ajẹ́ tí ń wọṣọ dáadáa pé kí wọ́n sáré pé mi náà rìn dáadáa yóò dé fìlà dáadáa. Nígbà yẹn àsìkò yẹn nǹkan ti ń gbé ọwọ́ ọmọkùnrin. Nígbà tí nǹkan wá ń dé yìí kò tí ì pẹ́pẹ́ ọkùnrin ní dúró bẹ́ẹ̀ ẹ̀dá yìí dúró lásìkò yẹn. Tọ́lá àwọn ẹ̀dá tí wọ́n bá sọ wípé àbí kí n ṣáfì fine zina, àsìkò tá à ń pè ní zina yẹn àsìkò feel fine ni. Gbogbo wa náà ńlá ti feel fine láti pa abẹ́rẹ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan wà wọ́n ní káwọn ṣáà ti máa feel fine ni. Ẹ̀dá tó bá feel fine lásìkò yẹn tó bá sásìkò kan yóò regret. It's coming back to regret period. There is always a period of regret every mankind. Ìwọ tó wá lọ dúró ní dínà yẹn pé a kì í ṣàtìkò kí n feel fine, kí n gun ká dáadáa, kí n dẹ̀ jáde kọ́mọ gidi kó lọ sí club house, kí n jẹ kí n mu dínà ní gbogbo yẹn. Gbogbo wa náà ẹ̀dá gbọ́dọ̀ kọjá ní agbègbè dínà yẹn kó ti lò ó kéré mọ́. Ìwọ tó bá lówó Island Club, ìwọ náà ó lówó club agboolé jẹ náà tí ẹ̀yin náà sọ wípé kìíní kan Star Brothers and Sisters, ẹ̀yin náà máa dá ₦5 sí i. Nígbà àwọn ẹ̀ka bá ti ń ná bí 1,000, 2,000 tó fi entertain ara wọn, ẹ̀yin náà ní bara inú jẹ́ ẹ̀rọ àti gbókù 20 20 naira, ẹ̀yin náà fi máa gbádùn wájú ara yín. Ìgbà kan nìyẹn ní gbèsè ayé ẹ̀dá. Nígbà tí ẹ̀dá bá kú òní gbèsè ìgbà yẹn, àwa bọ́ sí tàkàtò fẹlẹ̀ àmúwálẹ̀ wàlà àwòlà. Àsìkò yìí, ibi tí ẹ̀dá ti korí ire Ọlọ́run, ibi tí ẹ̀dá ti kó ìbínú Ọlọ́run. Àsìkò yìí láwọn á máa rò pé yes, I've had a degree, I'm now a kingmaker.
Ọ̀nà méjì ní ìfìlà àmúwárí wàlà ọ̀dà. Àwa máa lé owó, a máa lé ìjọ ọmọ ènìyàn. Wọ́n máa lọ sóde rẹ̀ Victoria Island lóko ní owó ní 10 ni. Èyí tó kọ́ sí Lẹ́kí kọ́ 6 ni. Èyí tí bẹ́ẹ̀ mọ̀ gbogbo nǹkan 15. Investment rẹ̀ ní báńkì kọ́ ó jẹ́ wọ́ bí 200 million. Ṣíàsì mélòó ló ní kò ṣeé sọ, ọbẹ̀ tí wọ́n máa fi lóyún lọ́ máa tó rò yẹn. Kò sí tó burú nù ká máa lé Ọlọ́run ló ní àwọn ọ̀gbọ̀dọ̀ kọjá ní agbègbè yẹn. Ẹni tó bá kọjá lágbègbè yẹn tí ọ̀gá Ọlọ́run kò wọlé tọ́lọ̀ yẹn. Nígbà tó bá wá ní kíní yìí, wọ́n wà á tó pẹ̀lú wọn bá wà á tó pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, wà á bá pẹ̀lú òtítọ́, wà á bá pẹ̀lú pàpàlà. Nínú ìgbà ọjọ́ ayé, iná ní kákìtọ̀pá lọ́ọ̀bí ọ̀ma. Bó ti ẹ̀jẹ̀ kó ń sọ fún wa ní ìsìn tó padà sí mẹ́rin oṣù tó. Nítorí ẹlòmíì kan kéré sí. Ṣùgbọ́n ọmọ tí ń gbé láwọn ọjọ́ kéré jù lọ. Ẹlòmíì tó bá fẹ́ jáde láti fún ọmọ ẹ̀ka èèyàn náà. Pé eléyìí ọmọ wa ni àwọn ará wọn tó sì bí. Torí bọ́mọ yẹn sọ wọn yẹn tó ti wá ń sọ fọ́mọ wọn ni. Gbogbo wa náà la ti tọ́. Àti pé kẹ́nìkan jáde kí gbogbo àwọn ẹ̀ka tó kò ní tì í kó nìkan wá dúró kí gbogbo wa ẹ̀ka tó kò lẹ̀ ká fi tó ká lé sí. Tàbí ká lọ sí tó owó tó kéré tàbí ká máa rìn ká máa tó ká káàkiri rìn ká pàdé rìn. Táwọn ìsàlámà lẹ́kùn sí wa, àbí ìlàbí dáhùn. Ẹlòmíì náà pàápàá kò jẹ́ nídìí rẹ̀ kó ń jẹ́ mùsùlùmí ó níjọ́ Jímọ̀ báyìí àtúntò wa Mr. Alágbájá ìṣe mùsùlùmí. Tó mùsùlùmí ni wọ́n bá ń ṣe máa ń ṣe yẹn nígbà tó ń lò ó kúkú dìdí rẹ̀. Òun náà ló sì tún kọlà sójú yìí o. Ẹ tí wọ́n ní sàlámà lẹ́kùn sí, ó tún kọlà ojú, kò tún ní dá ọdún. Oríṣiríṣi kwérì wá ń pọ̀ ńlẹ̀. Ìwọ náà ọmọ iye yẹn tó ti fún kwérì lẹ́nu iye ọdún yìí. Ìwọ náà sì ń gbin nǹkan nìyẹn, ìwọ náà ń gbin igi tiẹ̀ nìyẹn. Ó lè jẹ́ igi oró ló ń gbìn tó ọ̀bá mọ̀, igi oró tiẹ̀ ní. Toríjọ́ tí Ọlọ́run ọba bá dé sí ọ, wọ́n á fọ́n wé pé Mr. Alágbájá èyí tẹ́ ṣe náà tó 25 years, 30 years in service. Ẹ tún dọ́gbọ́n dọ́gbọ́n náà, ẹ tún lọ tún ọjọ́ orí yín ṣe níbi kóòtù. Ẹ tún ṣe afidáfíìdì yìí pé àní 1950 wọ́n bí mi, ìwọ sì ní 1940, 1940 wọ́n bí ọ. Ó tún sáré gé mẹ́wàá kù mẹ́. Nígbà wọn bá wá jẹ́ ẹdún kọ́ kí làwọn tó wà ní ṣọ́ọ̀bù sọ. Wọn là dúpẹ́ lọ́dọ̀ náà, lórí ikú rẹ̀ ó ti lọ. Bó o sì gbàgà rẹ̀ lọ lọ́fíìsì, òun ti ń gbẹ̀sán tiẹ̀. Ẹlòmíì ó sì kú lọ́fíìsì, wọ́n tún máa kẹ́dùn rẹ̀, wọ́n tún máa ṣàdúrà fún un. Eléyìí tọ́nà ọba ní í ṣe fún wa ní pé gbogbo wa láti wà ní àsìkò tàbákùrú tàkàtúrú fil amwali wal awlad. A ti wà lásìkò ká máa kójọ báyìí o. Níta fẹ́ kójọ, ẹjá tó bẹ̀rù Ọlọ́run kójọ. Níta fẹ́ ní ẹjá tó bẹ̀rù Ọlọ́run ní. Ọlọ́run ni a máa ń kọ́ ní ẹjá kọ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́ ilé tá a lè gbé tọkàn wọ́n balẹ̀. Gbogbo yín náà lẹ́rìn ìrìn àjò. Ẹ̀yin náà rí àwọn alẹ́ kan. Ẹ̀yin náà mọ̀ bí tó ṣe wípé kò sí bọ́gláàrí lójú wíńdò wọn. Kò sí nínú yàrá wọn, kò sí ní kíṣìnì wọn. Ẹja béèrè lọ́wọ́ ara wa, ilé tèmi àtẹ̀yìn gbé kọ́. Ẹja wo bọ́gláàrí kùkùtà kó bẹ́ẹ̀. Tá a bá tún fẹ́ sùn lálẹ́ kọ́, àìmọye kùsínù dákúkà. Àtàfà àtẹ̀tí ọ̀fà ọ̀nàwọ̀ ọ̀bàdàn nígbà jẹ́ pàápàá náà gbé kọ́. Ẹ̀tọ́ wa bá gbé àfẹ́ ìrànlọ́ lónìí hàn Alhamdulillah. Orí ènìyàn yóò ti là á ní ti ṣe ó yìí kó tó lè lọ yóò nà ní màlúù kan. Ó sì mú owó tó dáa jù Nàìjíríà bọ́ bá ti fẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dáa sí. A sì mọ̀ pé owó tó ga jù Nàìjíríà nìsín ₦200 ni. A ní ọwọ́ àṣẹ ọwọ́ àká iye owó ẹ, iye ọjọ́ orí rẹ. Tó bá sì tọ́jú orí rẹ, ọmọ mélòó ló bí ná tí ẹ̀ náà sì gbé máa ń pọ̀ fún wàhálà tó dé.
Bàbá àìkọ́mọkọ́lọ́mọ ni wọ́n tó bí 12 àkóso ọjọ́ orí wọn. Bó o bá ṣe fẹ́ náà mọ́ wọ́n lálùbáríkà sí kí wọ́n ló wá sí owó rẹ̀ nígbà tí ọba máa ṣe gbogbo ẹ̀ lọ́mọ lọ bí 70 something thousand. Ẹ̀yin náà máa rọ àwọn àbá bẹ́ẹ̀ lọ́jọ́ àná tán láwọn bọ́lọ́mọ ọba fọwọ́ pọ̀. Tán lọ́lọ́run lóko lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àwọn àtẹ̀gbẹ́ òsè wọn. Ń bọ̀ wọ́n wà lónìí. Ẹnìkan ò ní tan Ọlọ́run kọ́lọ́run máa ń jẹ ẹ̀yà. Ọlọ́run tó fi ó sípò tó fi mí sípò àdánwò ni. Ọ́fíìsì tá a wà, ẹ jẹ́ ká lò dáadáa. Ẹ jẹ́ ká sáré ká sáré jẹ́ pé ńpa pé abẹ́ jẹ́ nire ilà mákìrọ̀tì. Ẹ jẹ́ ká lọ túnra wa bí, ẹ jẹ́ ká lọ túnra wa ṣe, ẹ jẹ́ ká lọ túnra wa rò wájú Ọlọ́run. Lórí ipá túnra wa bí yìí yóò wá pa oore méjì fún wa. Oore méjì tí ó fà fún wa iná ní ìkẹ́ Ọlọ́run ọba. Nígbà Ọlọ́run bá kẹ́ wa kò ní dúró mbẹ́. Ìtọ́ wa ga jù wájú Ọlọ́run náà ní ìrètí wa ló láyé àgbà. Iná ní ìyọ́nú Ọlọ́run ọba. Ọlọ́run kò yọ́nú sí gbogbo wa o. Ọlọ́run kò yọ́nú sí gbogbo wa o. Àdúrà rẹ̀ ó tún ṣe Ọlọ́run níṣẹ́ rẹ̀ ó ṣe é ṣe fún wa. Ẹlòmíì ó lọ ìjọba kú àwọn ọ̀dọ́ onígbógbó àná ẹ̀yìn náà mọ̀ wọ́n. Ńjọ wọn kú Ọlọ́run lọ́mọ yẹn bí àtàwọn èèyàn mú ń pálọ̀ pẹ̀lú gbogbo Kùránì tí wọ́n ké tí wọ́n gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni tó ní wàá nínú zelo mina lùkùrà ha máa wà ṣìfà wà rahmatul lil mu'minin wala yazidu zalimina illa khasara. Wọ́n gbàgbé ní ẹ bá ké Kùránì jù bẹ́ẹ̀ lọ, tẹ ẹ bá wà kò ṣiṣẹ́ Ọlọ́run ò ní gbà á. Ṣùgbọ́n wọn tó ń dúró ju Ọlọ́run tó wà rere sọ́mọlàkejì sẹ́bí sára sọ́gà rẹ̀ àti sáwọn tó jọ bẹ̀rẹ̀ yẹn kì ó wúlẹ̀ fọlọ́run. Àbáwa kan máa ń dá wákà. Wọ́n ní bẹ̀dá bá ń robi sí ẹ̀ sá máa rọrẹ sí wọn. Bẹ̀dá bá ń ṣe ọ́ níkà sá máa ń roka fún ọ. Bẹ̀dá bá ń ta ọ́ lọ́fà má ṣe bínú o. Ọ̀rẹ́ mi dákúnṣe sùúrù o. Ọ̀fà Ọlọ́run bọ̀ wá bọ́ọ̀tà Ọlọ́run. Tábà ti kírun tá a dìrọ̀ mọ́ Olúwa o. Tábà ti kírun tá a dìrọ̀ mọ́ Olúwa. Gbogbo tí ò tó wa lọ́wọ́ á tó wa lọ, á sì tún ṣe kò sílẹ̀. Bàbá ti kírun tá a dìrọ̀ mọ́ Olúwa. Alhamdulillahi wa kafa billahi waliyan wa kafa billahi nasira. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run èyí tá a gbọ́ yìí Ọlọ́run yóò ṣe wá láǹfààní. Ẹ̀ẹ́dọ́mẹ́jọ lọ́mẹ́jọ wọn rán wa létí àwọn mẹ́ta dáadáa tá a gbọ́dọ̀ máa ṣe àti mẹ́ta tá a gbọ́dọ̀ sá fún gbogbo ẹ̀ náà láti mà. Mẹ́ta tán ní a máa ṣe ẹ̀já máa ṣe. Mẹ́ta tán ní a sá fún ẹ̀já sá fún kálíbà àṣoríire láyé àti lọ́run. Lẹ́yìn ẹ̀ kó tó di wípé aṣàdúrà àwọn ẹgbẹ́ obìnrin, the International Women's Day celebration, this letter came from the Lagos State government. Wọ́n ní àwọn ń ṣe ètò kan lórí poverty alleviation. Ẹ̀rí pé wá sí eléyìí Ọlọ́run kó bá a fún wọn ṣe o. Ẹ sàmí dáadáa. Tí èèyàn bá jẹ́ olórí ìlú àfi kó fi bẹ̀rù Ọlọ́run ṣe. Ẹ̀yin tẹ́ kóra yín jọ yìí tẹ́lẹ̀ fẹ́ alleviate poverty. Nǹkan bẹ lọ́wọ́ ilẹ̀ tí fẹ́ alleviate poverty Ọlọ́run bí ẹ̀rí ṣe o. Láyé ànábì láyé Sayyidina Umar radiyallahu ta'ala anhu poverty náà bẹ́ẹ̀ gbà náà. Igi tí poverty yìí tó mú àwọn anánu ó ní wàrà arákùnrin sọ ọmọ Umar lọ sọ fún kò ní dáa fún kò ní sórí mi tó bá ti jọ́ gbèrè àjámà èmi arábìnrin yìí ń takò wájú Ọlọ́run ó kú bí ó ṣe bọ́. Ó sì sọ bẹ́ẹ̀ níwájú ta ni níwájú Umar. Tó bá ṣe wọ lọ́fíìsì nǹkan wà ní wọ́n ti máa lè ní lock am for me. Tó bá sọ ọmọ iléèwé kan ló wí bẹ́ẹ̀ wà ní wọ́n ti gbogbo iléèwé pa.
Ẹnì yìí wá sọ ọsọ bẹ́ẹ̀ tán, Umaru rí pé yẹn níjà. Umaru wá lọlé, ó mú jẹ, ó mú nǹkan nínú ìtì bẹ́ẹ̀nu lé dára tiẹ̀. Ọwọ́ àlọ́ wọ arábìnrin lọ, ọwọ́ àgbè fún un. Ńgbọ̀ wá gbé fún un lọ́wọ́ ní, arábìnrin bẹ́ẹ̀ tí ń lọ lọ́nà gbogbo bẹ́ẹ̀ ti ṣe pè yẹn. Mo wá lọ sọ́dọ̀ Umaru, mo wá sọ wípé arábìnrin kan ṣe ìpèlè yín, èpè ga, èmi náà wá ràn yín lọ́mọ bá yín ṣe èpè mo ti bẹ́ẹ̀ ti ṣe. Ìbẹ̀rù Ọlọ́run wá mú Umaru lọ́wọ́ ní òkìní ìfún yín lọ́wọ́ kó fárábìnrin náà. Arábìnrin wa jẹ oyó, arábìnrin bá ní ayé Umaru ọ̀dà yóò sóríire, ọwọ́ ọ̀tún ànábì yóò jókòó sí ìjọ ìgbéga ìyá. Kò sì mọ̀ pé Umaru náà ni ó wá sí yẹn. Umaru yọ àwọn oúnjẹ látàárọ̀ títí yọ àdàlẹ́ ni tọ́mọ akáàbí tọ́mọ ṣe wàhálà ni wọ́n kọ́ gbogbo ẹ̀yin BSc wa, ẹ̀yin kọmíṣánná, ìbọ́fíìsì lẹ́jọ́ kò sí. Bóòlù ẹ ti fẹ́ alẹ́ bí ti pọ́ pátì nígbà tí kò sọ́fíìsì àwọn dúrà ń bẹ́ẹ̀ ẹ wọ́n lóko lọ, ẹ wọ́n lóko ẹ lọ àwọn tí yà ń jẹ. Umaru yìí ṣe bẹ́ẹ̀ tó bá wá dalẹ́ tó bá tó wá lẹ́jẹ̀ tó tún máa sunkún. Ádìjẹ́ tó ṣe sunkún ní pé àwọn kan ń bẹ níbi tó ń Umaru tó ń jẹ aṣíwájú ìlú, head of state, commander in chief of armed forces, tóun ti ń jẹun yìí, àwọn kan ń bẹ nínú àwọn ẹ̀dá àwọn ọlọ́run tóun ṣe ìjọba lé lórí tí wọ́n sùn lálẹ́ lọ́dún tí wọ́n jẹ ẹ̀jẹ̀ náà. Á tún wá máa tọrọ àforíjì iwájú Ọlọ́run. Bí wọ́n lù ṣe lò sí ayé nù. So ẹ̀yin women affairs, ẹ̀yin lẹ́ni kó ṣìkò lẹ̀. Nínú àti kó ṣìkò lẹ̀ Nàìjíríà, nínú ẹ̀sìn ká má ṣe pàtí má. Nínú ẹ̀sìn ká má ra aṣọ tí ọmọ ẹ̀kọ́ alówó lọ ẹ̀ bá lẹ́yìn ra aṣọ 50,000, 100,000, tẹ́ ra góòlù 2 million. Gbogbo àwọn owó tẹ bá kó lọ tẹ bá ní mẹ́tì ẹ̀kọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀ aláṣẹ kò ní ìjọba lọ́rùn. Ọwọ́ yín lọ́wọ́ Ọlọ́run fún yín ṣe o. Ẹ bá a ṣàmì fún wa. Tọ́ba ti jímọ̀ ẹjọ́ mẹ́jọ òní, insha Allah, àkànṣe jímọ̀ lọ́wọ́ fún àwọn arábìnrin náà ní ibi kí ẹ jẹ́ kí gbogbo wa kí á pèsè. Ọlọ́run jímọ̀ tèmi má ṣe ní àṣìmọ́ fún wa. Ọlọ́run ọba tó dé ní àtẹ̀yìn ní mùsùlùmí àpadà sí ibú ọlọ́mọdé àmà. Orin tí bẹ lọ́wọ́ ní kálukú wa ọlọ́mọdé ọgọ́. Ọlọ́run ọba àṣàlékún dáadáa. Ọlọ́run àwa àrùn ọlọ́run bí a sọ̀rọ̀ ọlọ́run bí a bá nàá níbo lọ́la. Gbàtà ń bẹ láyé, ọlọ́run bí a máa bẹ dáadáa. Gbàtà bá ní síbẹ̀ máa yá kó pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ayé wa àtọ̀rọ̀ ọlọ́mọdé ara rẹ̀. Ẹ̀wọ̀n ayé, ẹ̀wọ̀n ọlọ́mọdé àwọ̀ kọ́lẹ̀. Àti jẹun ọlọ́mọdé àti kán ọ̀rọ̀ wa. Ọlọ́mọdé àlọ́ àkútà náà yà sọ. Ọlọ́mọdé àkútà náà ilé. Rọ̀bà náà láti òsèké kòló kàná. Bàdá ilé àdá ìkànnà. Wà lánàá ìlànà kàràmàdà ìlànà àdàwà. Àwọn tí wọ́n ṣètò poverty alleviation yìí, Ministry of Women Affairs and Poverty Alleviation, àwọn ni wọ́n ṣe. Ọlọ́wọ́ bá kó fún wọn ṣe o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الصلاة قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
الله أكبر.
الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، Akbar, Allahu Akbar, Allahu Akbar. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ó wà lẹ́yìn Ọlọ́run ṣe ilé iwájú Ọlọ́run yẹn máa padà sí irú láhàúlà wàlá quwwata illa billahi al-aliyyil ẹni bá ṣe ní àti ní àkàrà àpapọ̀ fún wa. Bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Sallu ala nabiyyil karim.
Ẹjọ́ wọ́n ní kí á máa sì pé àwọn owó àti wọ́n ní 20,000. 20,000 ní owó mọ́ṣáláṣí. Gẹ́gẹ́ bí owó àdúrà, owó náà tí wọ́n ṣe 20,000. Owó náà ni wọ́n kó wá sí mọ́ṣáláṣí kí wọ́n bá wọ́n ṣàgbà àdúrà wọn.
Ẹ bẹ́tà. Wẹ́ṣẹ̀ tí ń ju tàwọn lọ.
An undergraduate in engineering, and a wonderful 8-year-old son, Temitope, who is the most important lecturer tonight. I have the singular honor to call on our immediate past chairman of Ikeja District ICAN, Babale Odunlami, to present the award to Mrs. Adebimpe Atinuke Balogun.
Polytechnic School, Abeokuta, Northwestern Polytechnic, London, now University of North London, City of London College, Moorgate, Cranfield University School of Business, Bedford, and he also took part in a lot of personal development by attending various courses. He is a fellow of Chartered and Certified Accountants of the United Kingdom, FCCA, a fellow of the Institute of Chartered Accountants of Nigeria, and an associate member of the Institute of Chartered Secretaries and Administrators, ACIS. Chief Deru has contributed tremendously to the development of our great institute centrally as well as his motherland, Nigeria. He works for ICAN and saw his eminence as the only sole administrator that has ever existed in the institute in between the Okufi and Omorege eras as registrars. He carried out a lot of reforms at the institute. Professionally, Chief Deru has served a lot of organizations as his own personal and professional contribution to the development of Nigeria, and such is evident as is being the executive chairman of BEREC Nigeria PLC from 1989 to 1991, where he played a lot of prominent role in restructuring BEREC. He was one of the founding fathers of the Ikeja District Society, a district he served so diligently, and he happens to be a past chairman of the Ikeja District Society, the society he headed between 1994 and 1995. He continued to serve at great institute, particularly as a member of the Finance and General Purposes Committee, a member of the Annual Accountants Conference Committee, Deputy Chairman. Where he served as Deputy Chairman between 1998 and the year 2000 conferences. He also served as a member of the Tenders Board for the Lagos Chamber of Commerce and Industry, member of Finance and General Purposes Committee of that chamber, chairman of the Industrial Group of the Chamber, council member of the Chamber, and honorary treasurer of the Chamber. Chief Deru is the past president of Rotary Club of Ikeja, 1996 to 97, a past district treasurer of Rotary International District 9110, and has served in various committees of Rotary International. He is a member of Lagos Island Club and a member of the Lagos Country Club. He has got a lot of awards and recognition, particularly the best supporting Rotarian for 3 years to date, the best couple award 1998 by the Christian Band of Ikeja, by the Christian Unity Band of Nigeria, Ikeja, and is the Merit Award winner of ICAN in 1994. In recognition of his contribution to his motherland, Chief Deru was made the Shobaloju of Ijebu-Ife many, many years ago. For his contribution to ICAN centrally and to the Ikeja District Society of ICAN, and for his contribution to our fatherland Nigeria and his hometown in Ijebu, Chief Deru is being awarded this honor tonight for his magnanimity, hard work, and dedication to duty. Mr. Chairman, Our special guest of honor, distinguished ladies and gentlemen, it is my honor and privilege to present to you Chief S. Olufemi Eru for his award.
In 1978. Mrs. Oluwo has had quite an impressive working experience, which spanned from KPMG, where she worked between 1978 and 1983. Then moved on to BDO Balogun Badejo and Co., where I met her for the first time in 1983 to 1988. And from there she left for the Nigerian Airways Limited. Mrs. Oluwo, as we all know her, is a very amiable, gentle lady. We popularly call her Bose. To everybody, she is Bose. Bose hails from Ogun State, to be precise, Ilishan in Ijebu-Remo. You will agree with me that Bose Oluwo is a beauty and brain combined in one personality. Mrs. Oluwo attended very many managerial courses, both within and outside Nigeria. Hers has been a continuing education, and actually she is an educator herself, and she is also an ICANN assessor. Mrs. Oluwo's almost 2 decades of post-qualification experience is really heartwarming. Having ended in Nigerian Airways, she worked in various positions. To mention a few, Chief Accountant, Inspectorate and Regional, AGM, and General Manager, Treasury and Investment, and General Manager Accounts. In all of these assignments, she demonstrated exemplary professional qualities and introduced innovation in the different spheres that she found herself. Her ideas had always been equity and justice. And this brings me to remember her very, very excellent upbringing. I'm not surprised. I had worked with her senior brother of late blessed memory, and they are so alike in many ways. This very gentleman. That family is endowed with brains and beauty. And I'm not surprised that she has an ideal in the late brother. So it was not of any surprise to many of us when we had that federal government appointment in February year 2000 that our Bose, our beautiful, brilliant Bose, became the Director of Finance and Supply. You therefore permit me to singularly introduce this awardee, who is a very dear sister to me, Mrs. Abosede Oluwo. You are a pride to the institute, a pride to the Society of Women
Mr. Felix Yaya Saibu was born on 23rd June 1947 of Edo State, Etsako West Local Government. He attended All Saints Primary School, Auchi, and Blessed Martin Secondary Modern School, Jattu. Also St. Leo's College, Abeokuta, and University of Ife. He obtained the following certificates: First Living School Certificate, Modern Pre-Living Certificate, Teacher Grade 2 Certificate, BSc Economics, ICANN Certification, and he became Fellow in 1995. He is also an associate member of the Nigerian Institute of Taxation. His employment today started from Central Bank of Nigeria in July 1997 after serving in the same bank between 76 and 77. Then went to Mr. Akintola Williams and Co., a firm of chartered accountant between February 78 and December 1978. Then he had a brief spell with Leventis Motors Limited, Apapa in Lagos, Nigerian Airport Authority, Ikeja, now FAAN. He was a supervising senior at CBN in 1977. He became the chief accountant of NAA in 1988, the assistant director of Treasury, NAA in 1988, and deputy director of Finance, NAA in 1990. He is the general manager, Finance, Fund, which he was appointed in December 1995, and today he is the Director of Finance and Administration of NCAA. Other ad hoc official assignments include member, Fund Staff Pension Scheme, Board of Trustees between 1991 and 1999, NAA Branch President of Senior Staff Association, 1985 to 1992. He had the following hobbies and interests. He plays lawn tennis, listens to music, and likes reading. He is the chairman of Fan Club and the national treasurer of OAU Alumni Association. Ladies and gentlemen, may I present to you for the award Mr. Felix Yaya Saibu.
And I respectfully invite her and her husband to please stand up for the citation, which will be taken by me. You may not understand, they understand. They are keeping it in the family.
Mrs. Teju Phillips was born in the 50s to the very famous family of Ambassador Chief Antonio Dende Fernandez of the Olumegbon descendants in Lagos State. She had a secondary school education in Our Ladies of Apostles, Mary Way, Ibadan. From there, she proceeded to Oliver Baptist High School, Oyo, and Ladies Institution, Bellavis College, Oak, England. From there, she went on from 1973 to 77 to College of Commerce, Harvey University, Birmingham, England, and Huddersfield University, Huddersfield, England, and Wednesbury College of Commerce and Management. She had her articleship from 78 to 80 with the firm Mrs. Oshiyemi of Mr.
Hey, off KPMG.
Now Ade Ogunde and Co. of KPMG Audit. She qualified ACCA in 1978, ACCA in 1978 in England. She has served in her professional capacity in this country, both in the public and the private sectors. She joined the Unilever Senior Management in 1988, and then from there she progressed to the senior management cadre. She left the Unilever Group and went on to become the managing director of Marriott Ventures Limited, Consultancy and Trading Activities from 92 to 97. 98 to 99, she was managing director of Alma Media Space Limited, subsidiary of Prince Merchant Bank Limited. And from 1999 to August year 2000, she was the Commissioner for Commerce, Industry and Tourism, Lagos State. From August 2000 to date, she became the Commissioner for Special Duties and Intergovernmental Relations, Lagos State. Amiable Teju Phillips has served our nation in various capacities. She was the chairman of the Accommodation Committee for the first African Women Championship at Abeokuta, Ogun State in 1998, Chairman of the Accommodation Committee, 198 Federal Governor Sports Festival, 1998 to 1999, Chairman of the Accommodation Committee, FIFA 1999 Junior World Cup Championship, Lagos, etc., etc. For her numerous contribution to our fatherland, to ICANN, particularly the Ikeja District Society, which she makes proud by being one of those accomplished members in the state civil service. Mrs. Teju Phillips is being awarded the honor tonight by the Ikeja District Society, and it is indeed my pleasure to present her, this charming lady, married with children, for her award. Please put your hands together for her.
Well, on behalf of the Ikeja District Society of ICANN, I congratulate you for all your past achievements and I wish you more.
May I now call once again on Mrs. Shola Williams to come and read the citation of another government dignitary, Mrs. Seyi Williams, the Accountant General of Lagos State.
Citation of my very dear friend, my youth corps mate, and instantly we go back to the wee years. We hailed together from Ijebu. Mrs. Josephine Williams was born to the family of the Ajayi of Ijebu Isire. Some nearly 50 years, nearly. I don't want to give the exact date, but you can read it online. She attended Anglican Girls Grammar School, Surulere, from 1966 to 1970. The Methodist Girls High Secondary School, Yaba, for her HSC 71-72.
Why don't you invite her now?
The University of Lagos, Akoka, for her BSc Honors, Accounting, 73 to 76.
Engineer Williams, please come and stand by me. Oya, oya, má bọ̀, ẹjọ́ tó pọ̀ ní má bọ̀.
Can we please have Engineer Williams?
Engineer Bọ́lájí Williams. Accountancy and engineer, they go together now. There's mathematics in it. You see how it's magic.
After the university education, she sat for her ICAN exams by private tuition, and we qualified together in November 1982. She became a fellow in 1993, and she went back to the University of Lagos for her postgraduate diploma in computer science in November 1992. Her working experience spanned basically, if you look through in the civil service of this country, whether in the federal level or in the state level. During the youth service, she served in the Benue State Audit Department as an internal auditor. Thereafter, between 1977 August to February 1980, she served at the Federal Ministry of Finance Department of Customs and Excise as an internal auditor. You will see that right from the beginning, she had had a very strong base in the accounting experience by serving as internal auditor and had had that necessary background to now build upon in the other positions she later served. Between February 1980 and April 1985, she served as an accountant at the Finance Department of the Federal Housing Authority, FHA, where she rose to the position of Principal Accountant. Between April 1985 and June 1994, she served as an accountant in various management positions in the Lagos Ministry of Finance, Accountant General's Office. And while she was there, she rose to the post of Director of Finance and Accounts, a position which she actually attained in 4th January 1994. Between April 1994 and May 1995, she was appointed as the State Auditor General in charge of audit of all the state ministries and supervised the audit of all state parastatals as well. She reported solely to the sole administrator and military administrators we had there. Between May 29 of 1995 and March 1997, she was appointed the fourth time around the state accountant general. I need to state at this junction a few things. While she was the state accountant general, there came the military era. When the military era came in, she was deployed on April 4, 1997, up to May 1999 to LASU as a bursar. Why? Because she stood her ground as a chartered accountant. That integrity she could not do without. To that, us one and I can are proud of you, Mrs. Williams. Please keep it up.
My friend told me at the time, especially when I was burying my dad, Shola, I'm going to put in my letter of resignation, because I think I'm done with LASU. And I said, She, don't do that. Please give God, whom you have served and who has seen you through and knows how you have walked, that privilege and honor to put you in that rightful position he has always given to you. And believe me, I buried my father 1998. A few months thereafter, what did I get? The beautiful news that Mrs. Seyi Williams was reinstated to the position of Accountant General in June 19. Who says that recognition is not given to honor? When human beings don't give it, the Lord God, who has put you there, will do it. So it's not every human being that will, believe that money is everything. Thank God that there are some Nigerians that do not believe in corruption and still stand firm on their feet. So it's my singular honor, she to be the one to read your citation today. Thank you. And I now call on the Commissioner of Special Duties to present the award.
Excuse me, ladies and gentlemen, I think ideally I should come down. But before then, since I have the singular honor to represent the Executive Governor of Lagos State, Senator Bola Ahmed Tinubu, at this august occasion, I think I singularly have that honor to say what he would have said if he was here tonight. In the State Ministry of Finance, Mrs. Seyi Williams is somebody that the governor gives wholehearted respect. Mrs. Seyi Williams is one who gives my colleagues the heartaches. They believe that Accountant General is something else. That Accountant General stalls our payments. That Accountant General delays everything. That Accountant General don't know what they're going to do about her. But when you talk of standard procedure in accounting, Mrs. Seyi Williams takes her stand firm and does her work like a trained, disciplined, qualified accountant. I am an eyewitness and I hear it all. And that's why I need to repeat it here today. Even when injustice was done to her, it was corrected at the beginning of our time. This democracy for the people, and we have demonstrated that. And apart from that, Mrs. Seyi Williams has given pride to this profession. In Alausa, the kind of money that she has handled for the state government in the way it should be professionally done, I must tell you all at this occasion that we should give kudos to this woman who is demonstrating that what a man can do, a woman can do it better. And believe me, because the executive governor of Lagos State is an accountant himself, who is a seasoned auditor. There is nothing anybody can say about Mrs. Seyi Williams that will make any tune to his hearing. He tells you she is in charge and she's doing it well, and I believe in her. That is what you want to hear at all times. So when the lady said her first term, and you know that these days it is two terms, but she's a civil servant, so there's no end term. So when the next government is there, she's going to be there, and I won't be too surprised if you find her as the Commissioner for Finance. Thank you. I wish you all the best. You be a prize to all of us, and congratulations.
Thank you very much, Mrs. Phillips. Mr. Chairman, it seems tonight is a night of Phillips, of Ijebus, of Sons, and of Oyibo indigenes. I'll explain that to you later after Mr. Phillips' citation have been read.
All protocols observed. It is my pleasure to read the citation of my childhood friend, Mr. Phillips Olutayo Ayodeji, for this special award. He was born many years ago in the 60s to an Ondo family. He has his educational qualification as follows. He was at St. Jude's Primary School, Ebute Metta, where he completed his primary school education in 1974. He then moved on to Maryland Comprehensive Secondary School, Ikeja, where he completed his work in 1979. He attended the Polytechnic Ibadan, where he completed his HND with upper credit grade in 1985, and moved on to University of Lagos, where he got his Masters of Business Administration in 1996. He was in SLOS in United Kingdom for Controller's Course. He has his professional qualifications as follows. He became an associate member of the Institute of Chartered Accountants of Nigeria in May 1986. He became a fellow of the Institute of Chartered Accountants of Nigeria in 1996. He now became associate member, Nigerian Institute of Management, and then associate member, Chartered Institute of Taxation. He has also attended many professional courses, both at home and abroad. His working experience includes his service at A.B. Adepeju & Co. and Babalola Adesoji & Co., firms of Chartered Accountants, between 1985 and 1988, from where he moved to Tama Construction and then to African Petroleum Nigeria PLC, Lagos. He then joined UTC Nigeria PLC as an internal audit manager. He joined Rank Xerox Nigeria Limited, Lagos, in 1990 and became the chief accountant to financial planning manager in 1992. He rose to the rank of chief internal auditor in Rank Xerox in 1999, then rose to the position of financial controller in the year 2000. Due to his hard work, he rose to the position of finance director in the same year, 2000. A position he still holds to this date. This is not my childhood friend's award, the first award, because we are known for awards. He has awards as follows. He's been an awardee since 1974, when he was given the Canon Pierce Memorial Scholarship between 1974 and 79. He was given the Most Outstanding Employee of the Year in rank zero in 1994. My friend's activities in the Institute of Chartered Accountants of Nigeria include his membership of Ikeja District Society of ICAN, where he was the Honorable General Secretary up till 1999. He is presently the Vice Chairman of Ikeja District Society of ICAN. He has also been an assessor of ICAN examination since 1990 to date. He is a member of Lagos Country Club and Ikoyi Club. He is married with children. I have the singular honor to present Mr. Phillips Olutayo Ayodeji for the Special Award. Thank you very much.
On behalf of the Society, congrats. Well done. Congratulations.
The Executive Council of Lagos State here present, the President of the Institute of Chartered Accountants of Nigeria, Mr. Herbert Adewole Agbebiyi, FCA, the Chairman of this Millennium Annual Dinner, Chief Folorunsho Ebenezer Oke, FCA, Council members here present, special guests of honor, past presidents of ICAN.